Your needs. You understand? So for you to work as team, number one, understand each other. Number two, make sure that you don't have any conflict that is not resolved. If anything happens, let's talk about it. It's wisdom to talk about whatever you are not happy about, and yet you still agree to disagree. You learn to, because you can't be united if all of you are sleeping and putting your head on the same place. Somebody else wants to say something, act differently, and you have to understand that person. Yorùbá sọ tẹ́lẹ̀ pé ìwà jọ̀wà ló ń jọ̀rẹ́ jọ̀rẹ́, bẹ́ẹ̀ yẹn kọ́ ọmọ wa foníwà ló ń jọ̀rẹ́ jọ̀rẹ́. You want to be my friend, you must know me for who I am. You must accept me for who I am. I'm not talking about somebody that is nasty and just acting, off course. I've seen some people that instead of them to just agree with people, they just want to be different. That's not what I'm saying. I'm talking about people that that is their normal person. They are not used, they are not acting wickedly. That's who they are. They are not as fast as other people think, and you still have to carry them along. So to work in unity, you must understand those ones. Thank you for calling. Hello. Hello. Well, this is Shematters with Olufunke on your one and only station.
Hello.
Hello, good afternoon. Where are you calling from?
Good afternoon, ma.
Yes, good afternoon.
This is Mrs. Bamidele from Egbeda.
Wow, go ahead, ma.
Yes, ma. Please, ma. If there are some things that in have done to the woman before, and that thing is still bothering the wife, what can the wife do?
Okay, if the husband does something to the wife, and that thing has not been discussed.
And the mother-in-law,
Okay. The husband, explain that again, ma.
maybe the mother-in-law have done some things to the woman since before.
Okay.
Maybe the thing is still bothering the woman to date. What can such woman do to resolve the matter?
There are two ways. Yes, ma. There are two ways to look at it. I used to say, okay, maybe you want to say a little about mother-in-law. Let me be honest with you. Some of us, our mothers are worse than our mother-in-laws. They have done worse things to us, and we endure. Please, can you leave your radio and so that I can, you can just listen to me, ma. Thank you. Yes, ma. Now, some of us, we have our mother-in-laws that have done terrible things to us, our mothers rather, and we still endure them. We still persevere them. We don't want to, you can't change your mother. We allow them because they are our mother. So why can't we allow our mother-in-laws to become normal, to be frail, to be weak, to show weaknesses? Now, if your mother-in-law offends you, and if, let me put it this way, if your mother offends you, are you going to change your bloodline and say she's no more your mom? She's still your mom. You overlook it. The beauty of life is the ability to overlook insult, to get over whatever anybody has done. Forgiveness, ma, is a gift to give to yourself, not to anybody. Forgiving anybody that offends you is not, even if the person does not say sorry, you are giving yourself a gift. Because unforgiveness is like you are drinking poison, thinking I will die. Unforgiveness is bitter. Bitterness is a killer. Bitterness it defiles, it makes you unclean. Now, the moment you are holding people in your heart, you are playing with blood pressure. So let's go forgive mama. Even if mama does not say sorry, it doesn't matter. Just look at her and say, if it's my mother that did this to me, she, I will change mother. I cannot change my mom. That's my mom. I will live for her. And that is it. And when she now noticed that, this my daughter is not even reacting to me with what I've done, she will change. That is one. Number two, there are five women in the life of every man. The wife, the senior sister or the junior sister, one strange woman, then the mother and the daughter. Now, mothers to a man is, they are very, very sensitive. Every man loves his mom. Even if you call the mother a witch, he will still say it's my mom. She didn't kill me when I was growing up, so she's still my mom. So that area of life is so fragile to men. And any woman that would really, really enjoy her home must appreciate and validate her mother-in-law, her mother. Don't even say mother-in-law, call her your mom. It will help you to manage her properly. And listen to me. The moment you start doing that, you are telling your own children, your boys, that you are a good mother. You are telling your children one day will tell their wives and say, what, this my mother you are seeing, she's a good woman. No, she did not do rubbish to my daddy's mom. We are living, a woman is a generation. We are living a legacy. I want us to understand that. It's going to help us to live well. Thank you for calling. Hello. Wow. Hello.
Hello?
Yeah, good afternoon.
Hello?
Please move away from your radio set.
Wow, we're going to lose that definitely. Wow. Hello.
Hello, ma.
Okay, nice one. Thank you for moving away from your video set. Go ahead.
Hello, ma. My name is Rebecca.
Go ahead, ma.
Ma, I just want you to, I don't know what to do in the first place, but I just want you to put me through. My dad and my mom, they were divorced in 1982.
They were divorced for a long time.
Yes, but anytime they see each other now, they are fighting. I don't know how I can put woman jà in a serious way.
Wọ́n sì tún ń jà.
And I've talked to both of them. Though we children, our life is just somehow, somehow. And the Lord help us for that. So, wọn ò dúró nípa tiwa and their own thing wọn ò ró ní ìjà ọlá.
Wow. Wọ́n rò pé koríko ń jìyà, pé erin méjì tó ń jà yẹn koríko ń jìyà.
Bẹ́ẹ̀ ni èyí tó jẹ́ bí
They are so selfish about their lifestyle.
àbúrò hello mà, èyí tó jẹ́ bí àbúrò tèmi ó má rí bímọ méjì ọkùnrin, ó bímọ mẹ́rin, méjì ò tó bí méjì ó ti divorce. Èyí tó jẹ́ ẹ̀gbọ́n mi ó bí tó fẹ́yàwó, ìyàwó ọmọ ló gbé wálé kò níyàwó mú wálé.
Wow.
Bí ẹ̀ ló mí ìpè mí gan, I'm a single mother, no husband.
Wow.
They don't think about our own, but they are still fighting up to this moment.
Wow, wow, wow.
Ma, please, what can we do?
You know, thank you for calling. I'm happy that a child from such a dysfunctional home is speaking today, as if I was a seer when I was giving us the analysis of children from a dysfunctional home. She said her sister had four children separated. She said she's a single parent. All of them, their life is anyhow. Honestly, I think children should begin to dismother some parents and disparent them. Because sincerely, as a woman, for the fact that you can pregnate a woman does not make you a man as a man. For the fact that you can breastfeed does not make you a woman. Marriage is for matured men and women who will leave their own selfish ends and look at the future of those children and say, because of my children, I will pay a price. I will sacrifice. I know what I'm talking about. By the grace of God, I've lived what I'm telling you today. There are some things you just do for the sake of your children. Because one day, say, you will wear Pampers. It's a child that will change the Pampers. You want to put food in your mouth, your hand is shaking. It's a child that say, Mommy, let me feed you. Mommy, let me feed you. Share the children that you have messed up their lives. They are all separated in their various homes. They don't have peace of mind. Share they are the one that will come home and take care of you in your old age. I think people, men and women, husband and wife, especially you that are having serious conflicts, can't you just sit down and embrace yourself and grow? Your children are marrying, they are divorcing, they are becoming single parents, and when two of you still see each other, you are still fighting. For what? I think sincerely, some children, you just dismother and disparent their parents. There's no English like dismother or disparent. I'm just saying that some people, they don't worth you being called their mom or their dad because they are not fair on your life. I'm being passionate about it because I understand the pain that this woman, a single parent, she's not a kid though, the person that just called, an adult trying to explain her pain. And when you still come together, please, can I be honest with you? I'm going to be talking about that. When you find yourself in an abusive relationship, like your parents fighting each other, avoid them. Maybe by the time none of you are giving them food and money, by the time they are 60, 70 and they are begging on the street, maybe they will embrace themselves and say, we cannot sleep on a bed that we have not laid very well. It's not fair. If you are listening to me today, you are husband and wife, and you are still fighting, and your children are seeing you, and it's killing them. See, I'm not the one that told her to call. She called, telling us the impact that dysfunctional home is doing in her lives and in the life of her siblings. Some of you think, oh, it's a normal thing. So every five, it's just about me, oshe me, oshe me, oshe le, oshe ton. Is that where we want to sit? Is that where we want to look and jeopardize the future, the colorful future of our children? Can you imagine if this woman was from a healthy home, her life would not be scattered like this? She's the one that said it. Please, parents, maybe you are still contemplating, will not let it go. You better go and beg each other and prostrate for each other, wherever, whatever happens, and let peace reign. Don't allow your children to grow and begin to see storm in your home. It's going to affect their marriage. Now I know some people are listening to me, they are parents, they have schools. You see your pupil come to school. The child has been doing very well from primary one, primary two. Suddenly the child just drops. Is it not the dysfunctionality in the home? That's why parents, when you are abusing children, look, go back home and ask the mommy and daddy, come, get them to talk at PTA meeting and tell them that you did something wrong. Because if you don't do that, children will not know. They don't even know why they are dancing to a music that they don't play, know who is playing the rhythm.
Children just dance to different music. Please, I appeal to every parent here listening to me. Please go and settle. Go and settle. Don't let this grass suffer. Go and resolve your conflict. It's possible. You don't even need the third party to come. Okay, ma binu, sorry, forgive me, I'm sorry. Prostrate, kneel down. Let it go. Because your children, your future, your 25, 10 years to come. Ask yourself, the way I'm living in my home now, would I have a place to live when I'm sick? Nobody knows a child that will be with her on a sick bed. Nobody knows how long we're going to live on earth. But there are some things you do that you leave your memory in the heart of your children. My name is Olufunke Adetuberu. This is Shematters with Olufunke. We just want to go on this music break. Then we'll take more calls before I leave this afternoon. I appreciate you for listening to me.
Awesome wonder and mighty ruler, the King of all the earth, we bow before your throne. Awesome wonder, yeah, and mighty ruler, King of all the earth, we bow before your throne. And we bow down and worship Yahweh. Oh, oh, yeah. We bow down and worship Yahweh. Come on, everybody, lift your voice. Let's worship. We bow down, yeah, and we worship. Oh, we bow and we worship you, God. Yes. Hallelujah. Hey, Yahweh, Yahweh. We call you Yahweh God. We lift our voice and call.
My name is Olufunke Adetuberu. This is Shematters with Olufunke on Fresh FM 105.9 in the city of Ibadan. I'm still taking some calls. Can I pick this call? Hello?
Hello, ma. Good afternoon, ma.
Yeah, good afternoon, ma. Who is on the line? Where are you calling from?
Yes, ma. Mo fẹ́ béèrè ìbéèrè kan. For example, nǹkan tó ṣẹlẹ̀ ní pé like irú sìn pé ìyá irú òbí tó ní ọkọ tó jẹ́ pé ó bí ọmọ àkọ́kọ́ kò bí sí ojú kan, ó bí èkejì kò bí sójú kan.
Ẹ béèrè ma.
Then gbogbo àwọn ọmọ yẹn ṣá bàbá wọn ṣáà pọ̀. Then àwọn ọmọ yẹn ti wá dàgbà, ó wá di tóní pé bóyá kí ẹ̀gbọ́n máa bá àwọn àbúrò sọ̀rọ̀, wọn ò ní gbọ́ sí wọn ní ẹnu. Dẹ̀yìn tó yẹ kí mọ́mì support gba nǹkan tẹ̀gbọ́n yín bá sọ ní kẹ́ ẹ ṣe, wọn ò ní ṣe bẹ́ẹ̀. Débi pé wọ́n ti wá dàgbà ń sìn yìí, àwọn àbúrò kan ò fẹ́ kí ẹ̀gbọ́n bá wọn sọ̀rọ̀ débi pé wọ́n tiẹ̀ máa gbọ́ra wọn yé. Ó wá ń dùn ìyá ń sìn, ìyá wá fẹ́ bring ẹ̀gbọ́n down pé kí ẹ̀gbọ́n kó kó àwọn àbúrò jọ. Kò kí nìyẹn wá fẹ́ máa bí ẹ̀gbọ́n nú nǹkan kan bẹ́ẹ̀. Èmi ló ṣẹlẹ̀ sí mi lè parọ́. Ó fẹ́ máa bí mi nú pé ṣó fẹ́ sọ mí di àbúrò fáwọn àbúrò mi ni káwọn yẹn jẹ́ ẹ̀gbọ́n àbí kí ni wọ́n mí nǹkan kan bẹ́ẹ̀ yẹn. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn pé kí ni ìgbésẹ̀ tí mo lè gbé, because bọ́n ṣe ń ṣe fún mi yẹn ó ń dùn mí. Àwọn ọmọ yẹn mo dẹ̀ wò pé bóyá torí pé kì í ṣe bàbá kan ló bí wa ni wọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀ yẹn. Bó ṣe jẹ́.
Ṣẹ́rí mà, òótọ́ ọ̀rọ̀ kan ṣoṣo tí máa sọ fún yín ni pé ṣẹ́rí tí wọ́n bá ti wá nírú ìdílé bẹ́ẹ̀ yẹn, èèyàn máa ń yẹra sẹ́yìn díẹ̀díẹ̀ ni. Ẹ jọ̀ọ́ ẹ pa rédíò yín sódà má lè ẹ lè sọ̀rọ̀, ẹ lè gbọ́ mi tí n bá ń sọ̀rọ̀. Ẹ wò ó, tẹ bá fẹ́ràn ara yín, tẹ bá fẹ́ wàhálà fúnra yín, tí wọ́n bá ti wá nídìílé ọmọ ìyá Awùsá bẹ́ẹ̀ yẹn, èèyàn máa sún sẹ́yìn ní díẹ̀. Kì í ṣe pé èèyàn máa sún sẹ́yìn nípa bóyá èèyàn yan òdì o, èèyàn kàn máa sún sẹ́yìn kórí ẹ̀ lè clear, torí pé kí ni Ṣe tí ẹ̀gbọ́n bá ń gbé báyìí, àbúrò àgbé báyìí, gbogbo àgbé, gbogbo àkàn dàrú ni. Fún yín láti lè ní orí pípé, kẹ́dẹ̀ lè farabalẹ̀ gbé ìgbésí ayé yín, ẹ máa sún sẹ́yìn. Tẹ́ bá wá sún sẹ́yìn gẹ́gẹ́ bí ẹni tó ní ẹ̀rù Ọlọ́run, tó dẹ̀ ní ìbẹ̀rù Ọlọ́run, ẹ máa fìfẹ́ hàn sí i tó bá ṣe é fìfẹ́ hàn sí. Ṣẹ́rí, you can, èèyàn ò lè mú ìdílé papọ̀ bẹ́ẹ̀ yẹn tí gbogbo ẹ̀ ti rí tó ti rí bó ṣe rí yẹn. I won't lie to you. This is a serious issue on conflict resolution, but there is always a time for you to have a distance. Ẹ máa move ara yín sẹ́yìn díẹ̀. Ẹ wá wo èyí tó bá máa gbọ́ràn sí yín lẹ́, ẹ má dá màmá lóhùn o. Wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí ní harvest níbi tán ti sóò ni. Màmá tó ti forí àgbò méjì tán ti fi gbá koto tán ti da orí gbogbo àwọn ọmọ pọ̀ ní oní lastminute.com náà ṣẹ̀ṣẹ̀ wá fẹ́ máa ṣe yẹn. Ẹ má dá wọn lóhùn. Number one thing that is important is you are entitled to your own happiness. Like ẹnìkan tó pè mí sí níbi nínú fóònù mi tó ń sọ nǹkan tí ò wù, mo ti block ẹ straight. I am entitled to my happiness. Because you are a counselor, you are and I'm talking. Ṣé mo ń sanwó, ṣó sanwó oṣù fún mi láti ṣe counseling fún ẹni tó fi ń sọ̀rọ̀ sí mi bẹ́ẹ̀ yẹn? Ẹsẹ̀kẹsẹ̀ mo ti block ẹ, kò lè reach mi mọ́. Tó bá pè mí in another line, màá tún block ẹ torí kò lẹ́kọ̀ọ́ ni. You are entitled to your own happiness, and that is how you should live your life. Now, ìtó bá fọ yọwọ́ ìfẹ́ tó dẹ̀ respect yín gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n, tó dẹ̀ value yín, oníkẹ́ yọwọ́ ìfẹ́ sí, kò le rárá. Life is too short. Ẹ ṣé mà. Hello.
Hello ma, ẹ káàsán ma.
Ẹ máa káàsán mà.
Yes ma, mo ń pè láti Ìjẹ̀bú Òde ma.
Ẹ ṣé mà, mò ń gbọ́ yín mà.
I enjoy program yín, but mo fẹ́ bèrè question kan ma.
Ẹ máa béèrè mà.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fẹ́ kẹ́ advice mi ni.
Ẹ máa sọnù.
In a Christian home, láti beginning of the marriage ni mo ti ń gbìyànjú as a Christian, as a woman, láti hold ilé. But in a situation tó yẹ pé tí ọkùnrin yẹn tí ò fẹ́ adapt àti wọ́n ti dàgbà bẹ́ẹ̀, gbogbo àwọn nǹkan tó ń ṣe kò yẹ kó ń ṣe nǹkan tó yẹ ká máa rí lọ́wọ́ onígbàgbọ́. Ó dẹ̀ máa ń bí èmi nínú. Ẹ jọ̀ọ́ máa, kí ni mo lè ṣe? Mo ti gba àwọn èèyàn, wọ́n ti gba àwọn.
Ẹ jọ̀ọ́, tẹ́ bá lè ṣàlàyé ìkan àbí méjì lára nǹkan tó máa ń ṣe, yóò tiẹ̀ dá tẹ́ ẹ̀ dárúkọ yín.
Ok ma, bíi pé ẹmọ àgbàlagbà tó máa tó pera wọn lónígbàgbọ́, wọ́n á máa wo àwọn fíìmù tí ò yẹ ká máa rí lọ́wọ́ onígbàgbọ́.
Pornography, ẹ̀hẹ́n.
Ẹ̀hẹ́n, àgbàlagbà wọ́n máa ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, then kó sì tún máa ṣe àgbèrè and we kò ló dẹ̀ pera wọn lónígbàgbọ́.
Ah, ṣé rí, ẹ jẹ́ n tètè sọ fún yín, tó bá ti kọ̀rọ̀ àgbèrè, ẹ jẹ́ kán lo ọ̀rá àdáàbòbò. Èyàn ò gbọ́dọ̀ gbélé gbọ́ fàmú sọ tòótọ́ fún yín. Tẹ́ bá rí iye àwọn obìnrin tó ti wá sunkún bá mi lọ́fíìsì mi pé wọ́n gbé àrùn mímọ́, àrùn kí náà ti máa ń pè ní Yorùbá, mi ìrántí Yorùbá, wọ́n ti ní àrùn HIV, wọ́n pọ̀ rẹpẹtẹ. So tó bá ti di bẹ́ẹ̀ tí wọn ò dẹ̀ fẹ́ yí padà, ẹ jọ̀ọ́, tó bá mi ní kán má bá yín ṣe pọ̀ o, contract ni.
Èmi mo abstain ara mi mà bẹ̀tà, mo wá wò bí ẹ̀ṣẹ̀ àwọn yóò pè lẹ́ṣẹ̀
Ẹ tiẹ̀ lò tẹ́ bá abstain, tẹ́yìn náà bá ṣàgbèrè, ó wà òkè.
bẹ́ẹ̀.
But tó bá yẹ pé ó ń wù yín ṣe gẹ́gẹ́ bí ìyàwó ilé, is your right, covenant duty yín ni pé kọ́kọ́ yín bá bá yín ṣe pọ̀, ẹ tètè fún ní ọ̀rá àdáàbòbò, ẹ ní kí daddy gbà. But tán bá wá láwọn ò gbà, ẹ rọra sún sẹ́yìn, torí téèyàn bá lọ ṣe, téèyàn bá lọ kó bá rẹ̀, Yorùbá ní tí nǹkan bá bàjẹ́ tó ní nǹkan ló máa ń dà. Ṣe mọ̀ pórí afẹ́fẹ́ mú wa, mi gbọ́dọ̀ máa sọ gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀,
Then ṣe rí nǹkan tó ń ṣe daddy, addiction ni. Yeah, is addiction. Ìwà ó ti di, ìwà yẹn ti di mọ́líkì. Wọ́n nílò láti rí therapist.
yes,
I'm a sexual addiction therapist.
okay.
Wọ́n need help. But ṣẹ́ni téèyàn bá sọ pé òun ò need help, kò sẹ́ni tó lè help ẹ̀. Wọ́n láti ẹ̀ tán bá ti accept, ẹ wo, ẹ̀yin ẹ bẹ̀rẹ̀ sí ní gbàdúrà fáwọn ọmọ yín.
Wọ́n accept as a fault, wọ́n believe it. Yes ma,
Mo máa ń sọ fáwọn obìnrin pé tó bá sọ pé ọkọ ò dá ọ kúrò ńlé, ẹ̀jẹ̀ ọkùnrin yẹn sì ń ṣàn lára ọkọ ẹ̀. So you better ẹ mójú yín kúrò lórí nǹkan tó ń ṣe, ẹ wá bẹ̀rẹ̀ sí ní fi àdúrà ja ogun fún ẹ̀jẹ̀, because the blood of your husband flows in your children's vein.
yes yes.
You start interceding.
Yes ma, exactly ma, exactly ma. It's affecting my children too now ma.
Ó ní mò ń sọ sí. So àwọn ọmọ yẹn ní kẹ́ ẹ fèsì.
It's affecting my children.
Ẹ màmá mi ló máa ń sọ pé téèyàn bá tọwọ́ là, ó lè ti mi fẹ́ máa sọ gbogbo ẹ̀ lórí afẹ́fẹ́, ó lè ti ibi téèyàn bá ti ń bímọ là.
Yes ma.
Ẹ tètè fèsì àwọn ọmọ yín sìn. Ẹ máa gbàdúrà fún wọn, kẹ́ máa bá wọn sọ̀rọ̀.
Okay.
Ẹ jẹ́ kán rí therapist, ẹ jẹ́ kán rí counselor, kẹ́ tètè sọ fún wọn pé ṣé mo pe ọmọ kan láìpẹ́ yìí, ó dùn mí.
Yes.
Bàbá ẹ̀ ó wà lára àwọn tí mo máa ń help láti break free from addiction. Tẹ bá rí ọmọ yẹn, tẹ bá rí nǹkan tó ń kọ sóbìnrin, ọmọ kékeré, mo ní ṣé ìwọ náà rí pé màmá ẹ̀ ló ń bọ̀, bàbá ẹ̀ ó ronú pé kíní ti gbèrè, ó ti gbójú owó ni, ó tún fẹ́ mo fẹ́ mọ́ ìṣẹ̀lẹ̀ nǹkan tí bàbá ẹ̀ fẹsẹ̀ lé. Mo bá ọmọ yẹn wí gan, ó sùn, ó yọ mí lójú. Mo ní ó yẹ kó ronú sí pé kò yẹ kó tẹ̀lé pattern bàbá ẹ̀.
Yes.
Àwọn nǹkan tẹ máa bá àwọn ọmọ yín sọ nìyẹn.
Yes ma. Yes ma. Yes ma.
Ẹ ṣé tẹ ẹ pè mí.
Thank you ma.
Thank you for àmì àmì mà.
God will bless you ma. God will continue to strengthen you.
Ẹ ṣé mà, ẹ ṣé mà.
Yes ma. Yes.
Hello, hello.
Hello.
Ah, I'm so happy I have a lot of women calling me today. Nice one. Hello ma.
Hello, sir. Ọkùnrin.
Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín mà.
Ẹ sọ nǹkan tẹ́ fẹ́ sọ, ẹ béèrè question yín.
Yà ẹ jọ̀ọ́, mo ti write ní lórí ẹ̀ kí lórúkọ ẹ̀ ilé ẹ̀yìn gbà kan.
Okay.
Mo sọ nípa ìyàwó mi fún yín.
Ẹ jẹ́ kí n sọ email mi, cryonmenow@yahoo.com. Very simple.
Ok.
Cry on me now.
Ọ̀rẹ́ ti sáré explain nǹkan tí mo fẹ́ sọ.
Okay ma.
Ṣé rí ìyàwó mi, ó jẹ́ nǹkan tó yẹ pé òun ẹ̀mí ìgbẹ́ sọ ó wà dominant and then kì í fẹ́ gbọ́, kì í fẹ́ gbà. Mo ti máa ń tà láti tíjà bá ṣẹlẹ̀ láàrin mi àti ẹ̀, èmi mo máa tún tà láti pè kí n bá sọ. Bọ̀ ó dàbí pé tó bá fẹ́ sọ fún ìdí power sọ pé ó ti dúró pé tí ẹni tó bá ṣẹlẹ̀ lẹ́nu mi àti ẹ̀, èmi náà máa kúrú sí wa àbẹ̀ ọ̀bọ̀ ó ti wá sí èmi náà.
Okay. Lẹ́tọ́ máa bẹ̀bẹ̀.
Mo ń pè máa bẹ̀ as a Christian. Ó ti wá sí mi tìlẹ̀ sí ìpínlẹ̀ pé kí n mọ̀ nǹkan tí mo lè ṣe. Mo ní láti fi sọ́wọ́ ẹ̀ because àwọn nǹkan tẹ́ ẹ sọ ní ìsìn wọ́n affect ìdílé tèmi kan fúnra mi gẹ́gẹ́ bí ọkùnrin. Àwọn ọmọ mi ìgbà míì tí nǹkan tó ń bá sọ lẹ́nu mi àti ẹ̀, wọ́n máa ń rí mi àti ẹ̀ jẹ́ pé wọ́n máa ń bí mi ìgbà dúró sí mi bọ̀. Mo máa ń try láti caution ọmọ yẹn pé irú ìwà tí
Ẹ jọ̀ọ́, ṣé ìyàwó yín ń gbọ́ mi báyìí? Torí tán bá ń gbọ́ mi, inú mi á dùn gan.
a kì í listen to program yìí. Ìgbà míì tí a ní nọ́mbà tí wọ́n pa nínú ni orí fóònù gan lèmi ti ń gbọ́ tí wọ́n pa nínú ni mo máa ń tàn orí last week nísìn.
Wow. Ẹ wò, ẹ sì lè lọ sórí Facebook, wọ́n sì lè gbọ́ torí mo fẹ́ dá ìyàwó yín lóhùn díẹ̀.
Ah,
Ẹ mọ ìdí tí mo fi fẹ́ dá wọn lóhùn ni pé ṣe rí ngbà míì wà tó jẹ́ pé àwa obìnrin à kì í mọ̀ pé a ṣe ní í ṣe ra ẹ̀.
owó okay.
Òun lọ̀rọ̀ pé kéèyàn má lè lọ bẹ ọkọ ẹ̀ tí nǹkan kan bá ṣẹlẹ̀, or kéèyàn má bẹ ìyàwó ẹ̀, vice versa ni. Ṣe rí nǹkan tí mò ń sọ yìí, Yorùbá ní ìgbẹ̀yìn ló máa ń dolóko àdá sí. Nǹkan tí mò ń sọ yìí, ó ń gbé mi lọ́kàn, is paining my heart because I've noticed that before a woman realized it, ó ti máa ń late fún wọn. Ó ti máa ń late. My sister, tẹ́ bá ń gbọ́ mi báyìí, tó bá yẹ pé ẹ máa gbọ́ mi lórí Facebook, ẹ wo, it takes two to tango. If there's anything, don't assume. Àwọn obìnrin, especially àwọn Christian women, wọ́n ti máa ń pẹ́ ọkọ wọn ò lè jáde, and he cannot go out. If he goes out, he will go to hell, he will commit adultery. Forget it. I'm being honest with you. There's a dimension of addiction. Irú question tí màmá yẹn béèrè lọ́wọ́ mi lẹ́kọ̀ọ́, addiction nìyẹn is different from having a fling and committing adultery. Anybody can, even Jesus said those who have a thought of it, they have already done it. So don't abuse your relationship. Don't take your marriage for granted. The man, if you neglect a man, he keeps begging and begging. Have you forgotten that hey, there are 5 women in the life of every man? There's a strange woman. Whether he's poor, he doesn't have money, one person will still be dying for him. Don't expose your home. Don't make your home vulnerable. Don't abuse that relationship that God has given to you to be able to nurture. And ẹ wo obìnrin yẹn rò pé òun yọ̀ ni. I've seen women.
Yeah.
Ọkùnrin kan, pastor kan wá bá mi, ó ní mọ́mí ẹ wò, òun máa ṣàgbèrè o. I'm not joking. Ìyàwó ẹ̀ wá ní ẹ kó lọ ṣe, mo ní ha. Ó ní òun ti ń struggle. Mo ní tọkùnrin bá sọ pé òun fẹ́ ṣàgbèrè, ó ń sọ fún ẹ pé kó dìde nìyẹn, kó jí. Kì í ṣe pé bóyá ó fi ń threaten ẹ. I had to caution that woman that your husband is not threatening you.
Mọ́mí ẹ wò, mọ́mí ẹ wò, ìṣẹ́ni kan tẹ́ ẹ sọ yẹn, àgàgà tẹ́ ẹ sọ yín last week, ìgbà tí ìgbà yẹn pé eré kan tó ń ṣẹlẹ̀ ní family wọn.
He's telling you that he's struggling. Ṣé ẹ gbọ́n sí?
Ṣé mo tó bá ti dọ̀rọ̀ tó kìá pé pé àjọ ní nǹkan ọgbọ̀n, ó máa ń bìlí pé àà òun ní òun àbí tó bá ṣẹlẹ̀ ẹ wo ló lára wọn.
Òun ló ń lára òun. Bible sọ pé fraud ni, ó ti ṣe fraud, obìnrin yẹn ṣe fraud. Àwọn tó bá dẹ̀ ṣe fraud, EFCC ló máa kó wọn.
Ṣé ẹni tí mo bá ní pé kí n máa sọ gbogbo nǹkan tó yẹ kó mo ti experience nípa ẹ̀, ó dàbí ìgbà tó yẹ pé
Ẹ wò, ẹ send nọ́mbà wọn sí mi, nọ́mbà mi kí n tó máa lọ, torí ọjọ́ tí ń lọ, DJ Coca ti ń try láti wine ọwọ́, but màá sì gba ìpè kan àbí méjì.
okay.
Ẹ jẹ́ kí n send nọ́mbà mi sí yín, ẹ text nọ́mbà wọn sí wọn sí mi, 080, nọ́mbà mi nìyẹn o. Mi ní kẹ́ pé, ẹ text, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ má pè. 08023242389. Please don't call. Please send a text to 08023242389. I need to call your wife and talk to her. She needs to change. If you refuse to change, you'll be changed. If you refuse to change, you'll be changed. Mrs. Vashti was changed. The wife of a king. Ẹsẹ̀kẹsẹ̀ náà gbàdánù ní Esther replace ẹ̀.
I'm not there. I'm telling you now. It's only your friend that tells you that your mouth is smelling. I'm just confronting you as a woman like you to quickly do something before it is too late. Because listen, by the time adultery is involved, the pain of adultery is painful than rape. It's painful than the death of a child. But sometimes we expose our homes and we make our lives vulnerable. Hello? Hello? Hello, please move away from your radio set. It's echoing, please. Oh, we lost that. Hello? Hey, if you are calling us, because we have just a few minutes to go, just move away from your radio set or probably lower it. Pata, pata. Hello?
Hello.
Yes, ma.
Good afternoon, madam.
Yeah, good afternoon. Please, your question in 1 minute.
Yeah, hello.
Yes.
Yes. Please, ma, I want to ask, ma, in a situation whereby you have a husband that is home, he does not really care for his home. It's not if he does not care, but he does not have that, like, before we do things in the house, we have to beg, we have to, he's not that hardworking, does not think, as in think right and look for how to cater for the family. So I don't know how it can help.
Please, I don't want you to take offense with that. Don't forget, these are the things I'm talking about, the baggages. Maybe your husband is from a background that the father never cared about the family. Oh, 2 minutes to go. Oh, my days. The father never cared about the family. They just do anything they want. So he has never seen such a model. And that's why I'm telling this generation, get a good pattern for your family system before it becomes too late. Get a good legacy. Let your children see you as a model, a standard for a good home. Because really, what is happening to this family that I just called now is because the husband of this woman had never seen her dad acting positively at home. So he felt that, Shemi, I just be there. Let me just be there because the mother will do everything. But you know what? You can communicate it better. Maybe by next week, Sunday, I'll begin to talk about communication, how to say what you need to say, how to motivate your husband to change. Maybe I will do that, or how to motivate your spouse to change. That is what we're going to be looking at next week. Well, I'm not promising. It depends on what is coming to my heart, because I'm not a regimental religious person. My name is Olufunke Adetuberu. You can call me, like I said, my email is cryonmenow@yahoo.com, or you can send me a text on 080. A lot of you are calling already, just to be sure that's the number, 080-232-42389. 080-232-42389. My email is cryonmenow@yahoo.com. On behalf of the CEO of this station, my producer, Tayo Faleti, our DJ Coca, thank you so much for doing an excellent job today. Evangelist Yinka Joel Ayefele has been an amazing person in making this program to be a reality. My name is Olufunke Adetuberu. Thank you for Tolu for coming with me this afternoon. I want to say a very big thank you to all my listeners, all my fans. You want to reach me, please don't call. Send me a text. 080-232-42389. I will definitely read your text and get back to you. And if you are sending me a text, sometimes I receive over 500 text messages. See how people are calling. If I've not replied your text, I promise you I'm still going to reply. I'm doing it for love and for charity. So don't come and be harassing me that I did not pick your call. Thank you so much for listening. I'll see you next week. My name is Olufunke Adetuberu. Love you and see you at the top. God bless you.
Yeah.